Ní orúkọ Jésù, Ọlọ́run Àpọ́stélì, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, gba ọpẹ́ wa. Ògo ní fún Olúwa lókè ọ̀run. Ìwọ tó rí mi wò lẹ́ni, o máa rí ọwọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Olúwa rán mi sí gbogbo ènìyàn tó rí mi wò lẹ́ni. Bó ṣe rí mi wò yìí, gbogbo ogun tó ń jà ọ́, Ọlọ́run máa gbé ogun náà mì. Agbára tó dá ọ dúró sí ojú kan, agbára yẹn máa di òkú. Gbogbo ẹni tó ní kó máa lé nǹkan kó máa bá, Ọlọ́run yóò fẹ̀mí ẹ̀ ṣòfò. Now, Olúwa rán mi sí ọ ló ṣe rí mi wò. Mo dẹ̀ fẹ́ kí o bẹ̀rẹ̀ sí ní pé àwọn nọ́mbà tó wà níwájú screen yẹn báyìí, nítorí pé mo fẹ́ gbàdúrà fún ọ. Ohun tó gbé mi wá náà ni wípé Olúwa ní kí n gbé ìpàdé ńlá kan kalẹ̀ fún gbogbo àwọn tí ogun ń jà. Ìpàdé Wednesday 7 now, Wednesday 7, praise the Lord, Thursday 7 àti Sunday 7. Kí ló fẹ́ ṣẹlẹ̀ ní ọjọ́ Wednesday láti àárọ̀ aago 9 sí aago 12? Olúwa ní kí n gbàdúrà fún gbogbo àwọn àgàn, gbogbo tíṣẹ́ yàgàn, tí ilé ọmọ ẹ yàgàn, gbogbo ohun tó ń ṣe tó yàgàn, tí ò mú èso rere jáde. Ẹ jẹ́ á pàdé ní Wednesday 7 láàárọ̀ aago 9 sí aago 12. Gbogbo ọjọ́ Thursday, gbogbo ẹ̀yin tí ayé dè, tí ẹ pé inú àìsàn ló wà, inú ogun kan ló wà, nǹkan tó ń ṣe ò jọra wọn mọ́, o ti rò pin. Mo fẹ́ kó pàdé Jésù nínú àwọn pàdé yẹn, Thursday 7 ní ìrọ̀lẹ́ aago 5 sí aago 7. Tó bá wá di Friday tó gbẹ̀yìn ní gbogbo oṣù, mo máa ń ṣe Night of Destiny Recovery fún gbogbo ènìyàn tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Mo pè ọ́ sáwọn pàdé yìí, 7 Wednesday, 7 Thursday, 7 Sunday. Ó máa rọ́wọ́ Ọlọ́run. O ò lè dénú pàdé yẹn kí ìyanu má ṣẹlẹ̀ sí ọ. So mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí múra kókó gbogbo àwọn ẹbí rẹ, gbogbo wọn tó ń lálàkàlà, oúnjẹ ojú oorun ni, ọkọ òun ló yọ ẹ́ lẹ́nu ni, òun ìgbín lójú àlá ni, gbogbo ẹ̀yin tẹ́ ń forí kó aláǹtakùn, gbogbo ẹ̀yin tẹ́ ń experience disappointment in marriage in every area of your life, gbogbo ẹ̀yin tẹ́ pé òkè ń lọ́kọ, o máa máa lọ́kọ tọ́kọ tó rí mi, ìwọ tó jẹ́ wípé owó kì í dúró lọ́wọ́ rẹ, mo fẹ́ kó pàdé Jésù ní àwọn pàdé yẹn, o máa rí ọwọ́ Ọlọ́run. Mo fẹ́ fún ọ ní àdúrà tiẹ̀ ní kí Olúwa fi rán mi sí ọ. Òun náà ní wípé kò sóhun tí Ọlọ́run kò lè ṣe. Bíbélì pé ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́, bẹ́ẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ yín múlẹ̀ tẹ̀ ṣe eré. Náà mo fẹ́ sọ fún ọ, tó o bá gba Ọlọ́run gbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, o máa ṣe eré, o dẹ̀ máa rí ọ̀nà àbáyọ. Mo fẹ́ kó fi nọ́mbà yìí sí ọkàn báyìí: 08034489969. Orúkọ mi ni wòlíì àtàjíhìnrere Pásítọ̀ Titus Adémọlá. Ìjọ wa kalẹ̀ sí ìlú Odógúnyán. Gbogbo ibi tó ti rí mi wò, mo fẹ́ kó sáré wá pàdé Jésù ní pàdé yẹn, ó máa rí ọwọ́ Ọlọ́run. Just come, just a bottle of water àti àrántí ẹ̀. Ẹ já pàdé nínú ìpàdé yìí, ó dẹ̀ máa rọwọ́ Ọlọ́run. Níbo ni ìpàdé náà wà? Níbo ni iṣẹ́ ìránṣẹ́ yìí wà? Ó kalẹ̀ sí ìlú Odógúnyán, number 1 church at the back of Jumbo Street ní ìlú Ìkòròdú. Gbogbo ibi tó o bá wà tó ti rí mi wò, find your way to Ìkòròdú Garage. Gbé ọkọ̀ kan tó ń lọ sí Odógúnyán bus stop, then cross to the other side, kó máa pe àwọn nọ́mbà tó ń wò yìí. Ẹ̀mí fúnra mi máa gbé tí máa súre fún ọ. Gbogbo ìwọ tó ti lọ sẹ́ńbàṣì tí wọ́n ti jábọ́, àkókò rẹ o láti jẹ́ kí àṣẹ wòlíì kò gbé ọ dìde. Olúwa rán mi gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ fún gbogbo ènìyàn tó wà nínú làálàá tàbí ogun tàbí àìsàn, gbogbo àìsàn tó ń gbá owó dànù lọ́wọ́ rẹ. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní pé Jésù báyìí, ó máa yanjú ẹ̀. 08034489969, 08099550398. Ẹ jẹ́ ẹ máa pe àwọn nọ́mbà yẹn, mi fúnra mi ni máa gbé. Mo máa gbàdúrà fún ọ, àdé rí ọ̀nà àbáyọ. Ogun ayé rẹ máa di àwátì, ilẹ̀kùn àánú la máa ṣe fún ẹ, ìrànlọ́wọ́ máa wá bá ọ, torí pé bẹ́ẹ̀ nípa ẹni tí ó bá lórí ìrànlọ́wọ́ ó lè gbé ni fún ìwọ tó mọ̀ pé ò rí ìrànlọ́wọ́, máa pè fún nọ́mbà yẹn báyìí. Jésù máa yanjú ọ̀rẹ́, ó máa rí ọ̀nà àbáyọ, torí pé ohun tá à ń pè ní wòlíì ní àṣírí àti ọ̀nà àbáyọ. Now máa pe nọ́mbà yẹn o, mò ń retí ẹnu pàdé yẹn, ó dẹ̀ máa rí ọwọ́ Ọlọ́run. God bless you.